Yín. Yeah, but you reached out to me on Instagram and that's why I'm here.
Ìgbà tí mo dẹ̀ reach out sí ẹ, o go through Instagram page mi.
Of course I did. Yeah, mo wo page yín.
O ò dẹ̀ ṣàkíyèsí pé èmi ni ọkọ Dára Akínlẹ̀yẹ.
So, sir, I think there's a mix up.
Will you sit back? Sit back.
Dàgbórí ẹ̀ dàrú àbí? Tẹ́ ọwọ́ ẹ sórí table.
Sir?
Mo ní kó tẹ ọwọ́ ẹ sórí table.
Put your two hands on that table. Ẹ máa rí lè. Ṣé o fẹ́ tẹ́wọ́ gbọ́ rẹ̀? Put your hands on the table!